اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه. نشهد أنه المعبود بحق وليس سواه، رب السماوات والأرض وما بينهما العزيز الغفار. لا شك أن خير الحديث كتاب الله، وخير الهدي سنة نبيه محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، والعياذ بالله من الضلالة. ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين البشير النذير خاتم أنبياء الله ورسله محمد بن عبد الله وعلى آله الأبرار وصحبه الأخيار وعلى كل من سار على نهجه إلى يوم المعاد. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Ọlọ́run, tí a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, ọba alágbìyèlé, ọba olùfinimọ̀nà, ọba tí ń gba tútúbà ẹ̀dá, ọba tí ò lórogún tí ò sì lọ́bà kan, ọba tó ṣe pé òun náà ni nìkan ló yẹ kí ẹ̀ mọ́ dá ọpẹ́ fún, kẹ́hìn mọ́ yìn lóòrèkóòrè, kẹ́hìn sì mọ́ jọ́sìn fún bó ṣe tọ́ àti bó ti yẹ. Èyí tó dáa jù nínú ọ̀rọ̀ òun l'Al-Qur'an, kò lẹ́gbẹ́. Ìlànà gidi tẹ́yìn sì ń rìn lórí ẹ̀, tẹ́yìn ìjà sébùté òfo, tẹ́yìn ìṣàbámọ̀ lórí ìlànà yìí, òun ni súnà Ànábì wa Muhammad. Ànábì ó lọ, ó sì fi ìlànà yìí lẹ̀ fún wa ní mímọ́. Ẹni bá rìn inú ẹ̀ lọ́gànjọ́ òru yóò wà nù mọ́lẹ̀ tí ò ní yàtọ̀ sẹ́ni tó rìn inú ẹ̀ lọ́sàn-án. Ọ̀la yìí pé òjíṣẹ́ mi ò ní wá lẹ́yìn Ànábì wa Muhammad mọ́, agbédìde kó àpinnu ìjẹ́ òjíṣẹ́ lórí ilẹ̀ Ọlọ́run. Ànábì ò wá fi nǹkan kan lẹ̀ ní dáadáa tí ó ṣètọ́ka ọmọ ẹ̀ nìrẹ́ sí díẹ̀ pé ibi ni ẹgbà ọ̀nà dáadáa ni. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń já burú kò sí kan ń bẹ̀ tánẹ́bí ò wá ọmọ ènìyàn níṣọ́ níbẹ̀ pé ẹ padà sẹ́yìn ẹ mọ́ lọ bẹ̀. Ó jẹ́ iṣẹ́ Ọlọ́run lájẹ́ pé bó ṣe tọ́ àti bó ti yẹ, ó yọ̀dí ọ̀ràn kó lọ́wọ́ anybody. Agbọ́mọgbà nìkan ni ó kù ní ó jẹ̀bi. Ọlọ́run má ṣe èmi àtẹ̀yìn ní adọ́run mòótọ́. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí tí yìí tán látọ̀dọ̀ Ọlọ́run kó máa jẹ́ ti Ànábì wa Muhammad, kó máa jẹ́ ti àwọn ará ilé ẹ̀ láwọn tí wọ́n gbà fún tí wọ́n sì tẹ̀lé, kó máa jẹ́ ti gbogbo àwọn sàábé níbi ìfi òdodo fi dúró lẹ́yìn Ànábì wa Muhammad tọ́lọ́run náà lóhun ti yọ́nú sí wọn. Bẹ́ẹ̀nìkan wí tààtà kan tó jẹ́ra àwọn sàábé ni ó sọ sí àárẹ̀ ni, Ọlọ́run kó fáwọn tí ń ṣe bẹ́ẹ̀ lálàáfíà. Lẹ́yìn àwa náà tí a jẹ́ àlùmọ́ Ànábì wa Muhammad, àná fẹ́rù kẹ́yìí afẹ́rù gẹ̀yìí. Ọlọ́run abẹ́ ọ járí kẹ́yìí lò láyé o, káfí mọ́ ṣayé lò. Bàbá dénú sàárè jẹ́ kẹ́yìí ó wà pẹ̀lú wa, tọ́ba dàrí kìámọ̀ pẹ́kípẹ́kí báyìí ni ó já wà pẹ̀lú Ànábì wa Muhammad inú Jannatul Firdaus. Àmín. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sódodo ọ̀rọ̀, tẹ́ sì mọ̀mọ̀ dájú pé kò sí ìlànà kan tó dáa bíi èyí tánàbí wa Muhammad rí lórí ẹ̀ tó sì fi ń lẹ̀ fún wa. Àtúndé pẹ̀lú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad léyìí tó sì dájú, kìí ṣe àsọ́lẹ̀ tí èméjì wà nú ẹ̀, gẹ́gẹ́ bí orúkọ tí tẹlifíṣàn wa yìí ń jẹ́ Sunna TV Yorùbá. Àgbọ̀rọ̀ gbádìí tí ò dájú kan wá bí. Ìdí èyí, àkọlé wa tòní lórí àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lèyí tí ànábì fi sọ̀rọ̀ nípa àsọ́lẹ̀ kíkó tó dé nígbà tẹ́mi wà lára. Ṣé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún sọ nǹkan kan ní nípa testament? Bẹ́ẹ̀ ni, kò sì gbọ́dọ̀ yà yín lẹ́nu nígbà tí ẹ bá ti mọ̀ yí pé ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn mo kírun mo gbàwẹ̀ nìkan, mode de vie ni, ìgbésí ayé ọmọ ènìyàn ni. Bó bá gbẹ́sẹ̀ báwo ló ti gbé, bó bá jẹun báwo ló ti jẹ, bó bá wẹ̀wù báwo ló ti wọ̀, tó bá sọ̀rọ̀ báwo ló ti sọ, kódà tó bá sùn báwo ló ti sùn. Kò sí nǹkan kan nínú ìgbésí ayé ọmọ ènìyàn báyọ̀ ò bá tí ì mọ̀, wọ́n ló tí ì mọ̀ o, ó ti wà ńlẹ̀. Béèrè, wọ́n sọ fún yín pé báyìí lànà bí wí, báyìí lànà bí wí, báyìí lànà bí wí, táwọn fi ń ṣàlàyé ohun tó wà nù Al-Qur'an. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ lẹ́ẹ̀kan sí kó máa jẹ́ ti Ànábì wa Muhammad, kó sì máa jẹ́ ti àwọn aráalé àti àwọn sàábé, kó máa jẹ́ ti èmi àti tẹ̀yìn náà láwa tí a nífẹ̀ẹ́ sódodo ọ̀rọ̀ tí ó ti jẹ́ pé súnà tẹlifíṣàn súnà yìí la nífẹ̀ẹ́ sí láti lè máa wò nítorí òdodo tí ń jáde níbẹ̀. Ọlọ́run ọba láàánú kó kà wá mẹ́ni òdodo, kí ó sì fọ̀nà wájú báyìí lọ, kó má ṣe Ṣètánì ní alábàágbé wa. Ẹ rí ohun tá ń pè ní àsọlẹ̀, ó yẹ kí a mọ̀ nítorí a máa dàrú máwọn ẹlòmíì. Àmọ́ tíwájú náà, ó yẹ kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, ó yẹ ká mọ̀ yìí pé gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan, ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn àkókò kan tí ò wúlò lákòókò mi, kì í ṣẹ̀sìn àyè kan tí ò wúlò láyè mi, kì í ṣẹ̀sìn àwọn elédè kan tí ò wúlò fẹ́lédè mi. Ẹ̀sìn gbogbo àgbáńlá ayé ni, ẹ̀sìn tó bá gbogbo àkókò mu ni, ẹ̀sìn tó bá gbogbo àyè mu ni, ẹ̀sìn tó bá gbogbo nǹkan ṣíṣe tẹ́yìn fẹ́ máa ṣe mu ni. Ànábì sọ̀rọ̀ nípa àsọ́lẹ̀ o. Ohun tá ń pè lásọ́lẹ̀ ń bí ni pé bóyá o sì wá ń lu rẹ, àbò wà ń lé rẹ, o sì wà pẹ̀lú àwọn ènìyàn, torí kò sádàgbé kan nínú ìgbésí ayé ọmọ ènìyàn. O fẹ́ kó nílé, o fẹ́ lọ àjò, o gbọ́dọ̀ mọ́ sàsọ́lẹ̀ kalẹ̀ fún àwọn aráalé. Èyí tó wá jẹ́ àjò ńlá táàrè táyí padà, òun ni kú. Tí Ìsìlámù ti sọ̀rọ̀ nípa àsọ́lẹ̀ ní kẹ́yìn ó tó kú, èsì ẹ̀ ní pé bẹ́ẹ̀ ni, ẹ̀yí tètè gbọ́ tẹ̀sítàmọ́ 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 lẹ́ ń gbọ́ lọ́dọ̀ àwọn ará bí ọ̀tọ̀nù tẹ̀lé ẹ̀ sì lọ. Ó yẹ kẹ́yìn náà mọ̀ kí ni Ìsìlámù sọ nípa tẹ̀sítàmọ́, nípa àsọ́lẹ̀ léyìí tí àwọn tó wà pẹ̀lú wa lọ́mọ, níyàwó, lẹ́bí, lára, kọ́dà lọ́rẹ̀ẹ́ tó gbọ́dọ̀ mọ̀.
Ẹ̀rí kúrò di pé a mú àsọ́lẹ̀ kan wá inú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tí mùsùlùmí gbọdọ̀ mọ̀ yí pé àti nǹkan báyìí náà tó wà ní Islam, àṣàsọ́lẹ̀ náà Islam sọ nípa rẹ̀. Ó yẹ kémi àtẹ̀yìn ká rán yín létí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ńgbà tó ṣe títí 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 tí Ànábì dágbére o. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ gbogbo nǹkan, ẹ mọ Hajjatul Wada, khutba tí Ànábì ṣe ń bẹ̀, ẹ pé Ànábì dágbére fáyé ni. Kò sákòókò tí màá fi máa ka khutuba yìí látòkè fi délẹ̀, ẹ̀ tiẹ̀ ní díẹ̀ nítorí pé gbogbo yín náà lẹ ti mọ̀. Àmọ́ kí làwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan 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 tẹ́yìn gbọ́dọ̀ mú bẹ̀ á mẹ́nubà kí a tó dìde ní. Àmọ́ àsọ́lẹ̀ àkọ́kọ́ tó wà pẹ̀lú mi ń bí, torí pé ẹ ti mọ̀ yí pé a kàn sọ díẹ̀ nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad ni lórí gbogbo nǹkan. Àmọ́ èyí tí ó ti dá yín lójú tẹ́yìn náà ti mọ̀ ní pé èyí tí ò dájú nínú àsọ́lẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ gbàlagbàdà àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣe pàtàkì jùlọ, àwọn tó mọ̀ ń sàsọ́lẹ̀ léyìí tí ò dájú wọ́n á tún fi sáàrin ẹ̀ rárá. Ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé èyí tá a fẹ́ wí fún yín, èyí tó dájú látọ̀dọ̀ Ànábì wa Muhammad, láti máa sọ sábẹ́ òní ó gba àdìsí yìí wá, láti máa sọ inú tíra òun lẹ́ẹ̀tì rí. Èyí tó jẹ́ àkọ́kọ́ yìí, àdìs tí Nafi' tó gbà wá láti ọ̀dọ̀ Abdullahi ibn Umar ni, kọ́lọ̀ ń kí ó yọ́nú sí àwọn méjèèjì. Yẹn ni pé Abdullahi ibn Umar òun ló gbọ́rọ̀ yìí látọ̀rí ahọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad ó sọ báyìí: ma haqqu mri'in muslim lahu shay'un yusi fihi yabitu laylatayni illa wa wasiyatuhu maktubatun inda. Bẹ́ẹ̀ bá wọnú Sahih Bukhari àti Sahih Muslim, ẹ bá di sí ìpàdé níbẹ̀. Ànábì ní ẹ̀tọ́ kìí ṣe ẹ̀tọ́ o fún gbogbo ènìyàn, ọkùnrin ni obìnrin ni, tó jẹ́ mùsùlùmí, tó ṣe pé ó ní nǹkan kan tó gbọdọ̀ sọ àsọ́lẹ̀ lórí ẹ̀, kò gbọdọ̀ kọjá ìjọ méjì láì jẹ́ pé wa wasiyatuhu maktubatun indahu, àsọ́lẹ̀ yìí ó rọ̀ ti wà ní kíkọ lọ́dọ̀ rẹ̀. Jẹ́ tí o gbọ́ bá Ànábì ṣe gbọ́rọ̀ yìí kalẹ̀ dáadáa, Ànábì ní kò lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí ọkùnrin obìnrin tó ní ohun tó lè sàsọ́lẹ̀ nípa rẹ̀, ìjọ méjì ò gbọ́dọ̀ kọjá láì jẹ́ pé a ti rí pé ó ti kọ àsọ́lẹ̀ yìí. Ń rò lọ́kàn rárá, ó ń sọ lórí ahọ́n rárá, kó tún kọ kalẹ̀, ibẹ̀ ni gbòǹgbò iṣẹ́ wà. Bàbá dọ̀dọ̀ ẹ̀, a rí i pé ó ti kọ àsọ́lẹ̀ yìí kalẹ̀. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀rí àdìsí yìí àkọlé pàtàkì kan ni níbi pé Islam sọ nípa àsọ́lẹ̀ testament tẹ̀yìn ń kọ kalẹ̀ kíkó tó dé, tí ìṣe yìí tá à ń fẹnu lásán sọ, nítorí pé ìwọ tó jọ lọ́rọ̀, ìwọ tó jọ lóhun, tẹ̀mí kò lára rẹ, tó sì màmọ̀ dájú pẹ̀mí tó wà lára rẹ yìí ṣe tiẹ̀, ìrẹ́ni ti fàkúkò tẹ̀mí wà lára rẹ yìí fi yanjú gbogbo ohun tó yẹ kó yanjú o, kó máa di pé ó dàbí pé ọtí bàbá yẹn fi ń sọ̀rọ̀ kó tó kú, táwọn yóò máa gbóró míì, kò sí bẹ̀rù Ọlọ́run kan débẹ̀ fáwọn ènìyàn o, wọ́n ti fọlọ́run búra.
Wọ́n ti sọ pé tó bá jẹ́ wọn ni mò ń pa bàbá tó kó fà mí sọ̀hún, ẹ̀ bàbá ò bá fà ọ́, ikú náà ń kọ́ tó mọ̀ èèyàn fà ju bàbá lọ, yóò fà oúnjẹ kàn mọ́ kó tó dà bẹ́ẹ̀. Torí bẹ́yìn rẹ̀ ó ti wà, ìrẹ́rìn ló ti kọ́lé rẹ̀ kíkó tó dé. Bó o bá ti gbìyànjú kẹ́yìn rẹ̀ ó dáa tó wòran ọ̀làjú rẹ̀ ńlẹ̀ báyìí, bí kò bá dé ẹ̀yìn rẹ̀ ò ní padà dá o. Lára ohun tí ó sì fi dá, torí Ìsìlámù kò fẹ́ wàhálà fún ìgbésí ayé mùsùlùmí, kò fẹ́ wàhálà ń kẹ́yìn tí mùsùlùmí bá kú. Ìsìlámù fi sọ̀rọ̀ èyí, Ìsìlámù ló ní èyí lẹ fi lẹ̀ lẹ́ẹ̀ ló ní àwọn ará gbígbà lọ́dọ̀ yín ni wọ́n ṣe mọ́jẹ̀mú sórí ẹ̀, tí mọ́jẹ̀mú yìí wá ń takò ohun tọ́lọ́hun sọ fẹ́yìn nínú Al-Qur'an àti lànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún yín. Ẹ̀rí àsọ́lẹ̀ yìí oríṣiríṣi ni ó lè gbà wá, bẹ́ẹ̀ náà ni ó sì wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Omi wà yẹn ni gbòǹgbò nínú ẹ̀, àsọ́lẹ̀ gbogbo àlùmọ̀ tí ànábì sọ tó bá gbogbo mùsùlùmí wí níbikíbi tó bá wà. Omi wà àwọn kàtẹ́górí nínú àwọn ènìyàn kan, ìpele àwọn ènìyàn kan ànábì dojú àsọ́lẹ̀ yìí kọ wọn. Omi wà lórí ìṣesí àbí ìjọsìn kan àbí ìwà dáradára kan, orí ẹ̀ ni ànábì sọ sí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sàábè míì náà wà nínú àwọn sàábè ẹ̀ tánàbì sọ àsọ́lẹ̀ fún. Alhamdulilayi, táwọn náà wá dákẹ́, wọ́n sọ síta káfí wọn mọ̀ pé ìlànà ànábì ni, ó torí àwọn tàwọn jáde ni, káwa tó kù láwa àlùmọ̀ lọ́mọlẹ́yìn Ànábì wa Muhammad káwa náà ká lè mú ká máa lò. Àmẹnubà díẹ̀ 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 bí náà nísìn. Ẹ wàá gbọ́ mi, ó lè pa yín lẹ́rìn, àmọ́ ẹ̀kọ́ tó wà ń bẹ̀ náà ló ṣe pàtàkì lára àsọ́lẹ̀ tí àwọn ẹlòmíì náà sọ tí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì jẹ́ ká mọ̀. Àdìsí àkọ́kọ́ òun ni mo kà fún yín yẹn. Ànábì ní kò lẹ́tọ̀ọ́ o fún gbogbo ẹni tó bá ríra rẹ̀ tí ń pera ẹ̀ ní mùsùlùmí, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, tó ní ohun tó fẹ́ sàsọ́lẹ̀ nípa rẹ̀ tíjọ́ méjì kọjá tí ò sàsọ́lẹ̀ yìí, tí ò sì kọ́ kalẹ̀ sọ́dọ̀ rẹ̀, jẹ́ mùsùlùmí rẹ̀ ó ti kù ní. Ẹ dákun, ta nínú ìgbésí ayé tí ò ní ohun tí ó sàsọ́lẹ̀ lórí ẹ̀? Bó ti wá ń kalẹ̀ tó ń gbọ́ ẹ̀, tó ń gbọ́ wá sí i, wọ̀tún wò sí, wẹnulẹ̀ wẹnu ọkọ́, ó ní gbogbo tó yẹ kó o kọ kalẹ̀ gẹ́gẹ́ bí àsọ́lẹ̀ ó ti pọ̀ tó ò tí ì kọ. Báyà ọmọ tẹ́lẹ̀ tó ti gbọ́ wá sí i nísìn, bàbá ti fi dé mbẹ̀, ìyẹn ni kó o lọ kọ kalẹ̀. Nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Kọ́nà ọ̀bá láàánú kó fọ̀nà wájú báyìí lọ. Àdìsí ẹlẹ́kejì, àdìsí Al-Irbad bun Sariya, òun ni ó ní wa'adhana Rasulullahi sallallahu alayhi wa sallam yawman ba'da salati al-ghada maw'izatan baligatan dharafat minha al-uyun wa wajilat minha al-qulub faqala rajul inna hadhihi maw'izatu muwadda'in famadha ta'hadu ilayna ya Rasulallah. Qala usikum bitaqwallahi was-sam'i wat-ta'a wa in 'abdun abashi fa innahu man ya'ish minkum yara ikhtilafan kathira wa iyyakum wa muhdathatil umur fa innaha dalalah faman adraka dhalika minkum fa alayhi bisunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin addu 'alayha bin nawajidh. Àdìsí ẹlẹ́kejì yẹn, bẹ́ẹ̀ bá wọnú Sunan wa Abi Dawud àti Sunan Tirimizi, ẹ̀ bá níbẹ̀. Al-Irbad bun Sariya oníjọ́ kan lẹ́yìn irun Àárọ̀ máa ṣùbà, ànábì ó ṣe wáàsí fáwọn. Wáàsí ọkàn mi ó dá mi ojú, ó dá mi jẹ́ kó lójú. Ah, ẹnìkan nínú wa, arákùnrin kan nínú wa sọ pé òjíṣẹ́ Ọlọ́run, èyí ó jọ wáàsí ìdágbére o, dákun kí làsọ́lẹ̀ tó sọ fún wa, kí ni wàsíà tó ṣe kalẹ̀ fún wa, ìdá òjíṣẹ́ Ọlọ́run. Ànábì ní usikum bitaqwallah, àkọ́kọ́ náà nìyẹn. Gbogbo ohun tí ń já sọ́lẹ̀, gbogbo yìí tá a sọ yìí, àdìsí tí elékejì yìí máa mú bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ yóò bá sọ, bẹ́ẹ̀ yóò bá kọ àsọ́lẹ̀ kan kalẹ̀ lẹ́yìn tó dúpẹ́ fọlọ́hun, tó tàṣàlátù fànàbì, àsọ́lẹ̀ àkọ́kọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni. Àwọn àdìsí tá a ṣàyè àdédé tí a wá ká lè ráwọn ẹ̀kọ́ tó wà ńbẹ̀, kí ohun tá a sì ń sọ fún yín kó lè yé yín ni. Nígbà tí wọ́n ní èyí bí ọ̀rọ̀ dágbére ní òde òjíṣẹ́ Ọlọ́run, kí ló fẹ́ fẹ́ wá, kí làsọ́lẹ̀ tó fẹ́ sọ kalẹ̀ fún wa, nítorí pé tó o bá lọ àsàmọ̀ ẹ̀jẹ̀ mi. Ànábì ní usikum bitaqwallahi, àsọ́lẹ̀ mi fún yín pé ẹ bẹ̀rù Ọlọ́run. Bọ́bá kẹ́yìn nìkan níbì kan, ẹ wo wájú, ẹ wo ẹ̀yìn, ẹ wo ọ̀tún, ẹ wo òsì, kódà ẹ wo kẹ́ ẹ wo lẹ̀, ẹ rẹ́ nìkan, ọba adẹ́dá wà pẹ̀lú yín. Gbogbo tẹ́ ẹ bá ti ń bẹ̀, mọ́rùn pọ̀ pamọ́ sọlọ́run bó ti pamọ́ sẹ́dá o, a sì fi hàn ọ́ báyìí kó tó dà bẹ́ẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Wà sámàì, ohun tí a bá sì sọ fún yín lọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ló wí, ànábì ló wí, ẹ tẹ̀lé. Tó ọkàn ní ń bàjẹ́, ọkàn ní ń bàjẹ́. Tá a ka Kùránì fẹ́ nìyàn kó ṣe ṣí ọ̀ sí, kó mọ bọ́ lẹ́nu mùsùlùmí, kó mọ ní súnà òṣù lẹ tẹ̀ ń ṣe, súnà òṣù lẹ tẹ̀ ń kó sọ. Ọkàn ní ń bàjẹ́, ọkàn ló dàdàkúdà, ọkàn ló dọ́gbẹ́, kàn ní tsàárẹ̀, ṣètánì ló jókòó sínú ọkàn. Ànábì ní wà sámàyìn, ẹ gbọ́ tí wọ́n bá ń sọ fún yín, wà tọ́ à, ẹ sì gbọ́ nìkan ò tó, ẹ tẹ̀lé, ẹ rí, ẹ tẹ̀lé ohun tí wọ́n ń sọ fún yín. Wàyí ní abdulun abashi, bó tiẹ̀ jẹ́ pé ẹni tí ń bá yín sọ̀rọ̀ ẹrú kan ni tó jẹ́ ẹrú Abasha, Ethiopian lásán yẹn, pé ó tẹ̀ jẹ́ yẹn yẹpẹrẹ kan tẹ́yìn ìwé pé ta lélẹ́yìí. Tó bá ti jọ́rọ̀ Ọlọ́run ní sọ, ẹ gbọ́ kẹ́ ẹ sì tẹ̀lé. Ẹ wá lọ gbọ́ o, fa innahu man ya'ish minkum, ẹni tẹ́mi rẹ̀ bá gùn nínú yín yóò rí apá ẹnu tó pọ̀. Táfà Benin ó sọ báyìí, àfa Nàìjíríà náà ó sọ tiẹ̀ lọ́tọ̀, tàrà òkè ó sọ tiẹ̀ yóò yàtọ̀, tàrà àsàlẹ̀ náà kò ní jọ èyí tí Lárúbáwá sọ, èyí Lárúbáwá náà sọ kò ní jẹ́ èyí tí dúdú sọ. Ìyapanu yẹn ó pọ̀, àmọ́ ó dọwọ́ yín o. Láàrin oríṣiríṣi ọ̀tẹ́ mọ̀ gbọ́, ẹ ṣọ́ra sádàdálẹ̀, ẹ jìnnà sádàdálẹ̀, nítorí pé anu ni. Gbogbo ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí bá bá láyé, àtẹ̀mí àtẹ̀yìn ó ti bá wa láyé o. Mọ́tò ìrètí kan tó pé bẹ́ẹ̀ ó sì kù díẹ̀ díẹ̀ kọ́ o, inú rẹ̀ náà la wà yìí. Bọ́ba tí wàá dà bẹ́ẹ̀, fa alaykum bi sunnati, sunnati mi ni ẹ gbá mú. Bẹ́ẹ̀ bá ti gbọ́ pé ànábì ló sọ ọ̀rọ̀ tó sì dájú ni, òun ni ẹ gbá mú. Bóyá sábàbí lè mọ́ hàn sí yín, sábàbí ń bẹ lẹ́yìn ẹ̀, ẹ yọ iye méjì kò nínú ọkàn yín. Tó èyí táwọn ẹbí ṣe bóyá kò tí ì hàn sí yín, ẹ wò èyí táwọn sàábé ṣe. Àwọn sàábé o, àwọn khulafa'u rashidina mẹ́rẹ̀ẹ̀rin, Abubakar, Umar, Usman àti Ali, kọ́lọ̀ ń kó yọ́nú sí gbogbo wọn àti gbogbo àwọn sàábé tó kù. Èyí tí mo ń sọ fún yín, ànábì ń parí ọ̀rọ̀, ó ní addu alayha bin nawajiz, ẹ̀yin ọ̀gán yín ni kẹ́ ẹ fi mú. Èyí tí wọ́n bẹ́ẹ̀ bá fi mú nǹkan tó tẹ́ báyìí, kìíní ọ̀hún ò ní bọ́. Yẹn ni pé ẹgbẹ́ ọ̀rọ̀ tí mo ń sọ fún yín, nàṣíyà mi yìí, wàsíyà mi yìí, àsọ́lẹ̀ mi yìí, ṣẹ̀sàmọ́ tí mo ń sọ fún yín yìí, ẹgbàá mú gidi. Èyí ni jẹ́ àdìsẹ́lẹ̀ kejì. Àdìsẹ́lẹ̀ kẹta, àdìsẹ́ Anas bin Malik ni, kọ́lọ́n kí ó yọ́nú sí i. Ó ní inni latahta naqati rasulillahi sallallahu alayhi wa sallam yasilu alayya lu'abuha fasami'tuhu yaqul. Ó ní mò ń bẹ lábẹ́ àkúnmí Ànábì wa Muhammad Ọ̀rọ̀ tí ń sọ mo sì ń gbọ́, tọrọ yìí ń bọ́ sí mi lórí lẹ́ẹ̀kan nígbà náà bí ti ń sọ ọ̀rọ̀ yìí ń wọ̀ mí létí, mo sì ń gbọ́. Mo sì gbọ́ tó sọ báyìí pé inna Allaha qad a'ta kulla dhi haqqin haqqa ala la wasiyyata li warith. Àdìsí tí mo ní ń jẹ́ ti ẹlẹ́kẹta yìí tí Ibn Majah, tí Anas ibn Malik gbà wá, ẹ wọnú Sunan Ibn Majah ẹ rí níbẹ̀. Nísìnyí àti ń bọ́ síbi tá a bá kú yóò kú ogún lẹ̀, ogún ogún sì ni bàbá wa lẹ́kọ̀ọ́ kan nípa rẹ̀, jákujákun rẹ́gbẹ̀rẹ́gbẹ́ táwọn rí láwùjọ wa yìí náà ni wọ́n mọ̀ ṣẹlẹ̀. Ẹ̀rí jákujákun rẹ́gbẹ̀rẹ́gbẹ́ táwọn rí yìí náà ni wọ́n mọ̀ ṣẹlẹ̀. Ṣáájú kí a tó karu àdìsí yìí, gbàtà ní inú súnà Ànábì wa Muhammad tí ń jáṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ní ká sọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀, ká sì kọ́ kalẹ̀ wà, ká tiẹ̀ sọ nìkan kọ́, ká kọ́ kalẹ̀ wà. A ní àwọn afáàsì ní kò dáa kẹ́yìn ti tẹ̀sítámọ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ ni ìtumọ̀ tẹ̀sítámọ̀ ló gbọ́yé ló fi jóun ló kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Tẹ̀sítámọ̀ ta ní kó kọ́ kalẹ̀, a ní kó pín ogún rẹ̀ pé tí mo bá ti kú, ìyàwó tí ò bímọ fún mi yẹn, ẹ mọ́ fún ní kankan tòró dààmú mi. Ṣẹ̀rí tọ̀hún tí mo fẹ́ lóòótọ́ mo so ìgí ẹ̀, àmọ́ nǹkan báyìí ṣẹlẹ̀, ṣẹ̀rọ ọmọ tọ̀hún yẹn tí mo ní kó lọ léwe tí ò lọ léwe, ẹ mọ́ fún ní kankan. Bẹ́ẹ̀ kọ́ o, ọ̀rọ̀ méjì tí ò papọ̀ ni o. Tẹ̀sàmọ́ta ni kò kọ́ kalẹ̀, kọ́dà kọrú èyí náà sínú sàtàmọ́ tí mo bá kú o, ẹ sọ ẹ gbogbo yín ẹ pẹnu papọ̀ kí ẹ pín ogún mi ní pínpín tìsílám nínú tá a ní kò kọ́ kalẹ̀ nìyẹn. Ẹ yọ̀fẹ́ ẹnu kò, ẹ súnmọ́ àwọn tó nímọ̀ nípa ogún pínpín tìsílám, bẹ́ẹ̀ ni ẹ pógún mi. Ìdúpọ̀pọ̀ títà ẹ ta ìyẹn làsọ̀rẹ̀ ta ni ò sọ, àní kò pógún kalẹ̀. Torógún nìkan kọ́ ni wọ́n ń pè ní tẹ̀sítámọ̀. Ohun tó lè dàrú lẹ́yìn rẹ̀ òun la ní ò kọ́ kalẹ̀. Èyí ni jẹ́ ọ̀kan. Ẹ wá ara ti sẹ̀lẹ̀ kẹta yìí tí mo ní bàbá onú Sunan Ibn Majah àárí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé láti wá pa àwọn àṣà gba ojú dúdú rẹ̀. Ó ní kó lọ dá yín lójú náà Allah qad a'ta kulla dhi haqqin haqqa. Anabi ti fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀, Ọlọ́run ti fún ẹ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀ kọ̀ọ̀kan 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 nínú Al-Qur'an. Torí pé ẹ̀rí pé kí lọ́mọ ó gbà tó bá jọkùnrin, tó bá jẹ́ obìnrin, kí ni ó gbà, tó bá kí ni ìyá ó gbà, kí ni bàbá ó gbà, kí ni ìyàwó ó gbà, ìyàwó àkọ́kọ́, ìyàwó kejì, ìyàwó kẹta, ìyàwó kẹrin, kí láà fún wọn tó bá dà báyìí, báwo la ṣe ṣe. Ọlọ́run ti pín gbogbo ẹ̀ sínú Al-Qur'an. Ànábì à ń sọ wípé ala ẹ wá jẹ́ ń wí fún yín, la wasiyata li warith. Ẹni tí bá ń bẹ nínú àwọn ọmọ àbọ̀mọkọ́ tó kú bá kú, ó gbọ́dọ̀ gba ogún. A gbọ́dọ̀ sàsọ́lẹ̀ kan kalẹ̀ fún pé tí mo bá ti kú, ọmọ yẹn ẹ̀gbọ́n yín ni, òun ló bá mi ṣiṣẹ́, ẹ̀múyẹ báyìí fún rárá, èèwọ̀ ni la wasiyata li warith. Èyí ni jẹ́ òfin láti inú sunna Anabi wa Muhammad, kọ́lọ́n kó fọ̀nà màwájú báyìí lọ. Náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀rí gẹ́gẹ́ bí hadith Anas tí ẹ gbọ́ tánàbí ń jẹ́ ká mọ̀ yìí pé inú wàsíà Ẹ gbọ́dọ̀ fún ẹni tí ó tọ́ kó gbà nínú ogún, ẹ gbọ́dọ̀ ṣe wàsíyà yìí pé báyìí nǹkan báyìí kan ní kẹ́ ẹ pín fún. Bẹ́ẹ̀ ni, torí pé tẹ́yìn bá pín yẹn fún, ó tún ní nǹkan kan tí ó tún gbà nínú ogún gbà tó yẹ pé ogún náà tọ́ sí. La wasiyata li warith. Ìyẹn náà wá ní májẹ̀mú. Bẹ́yìn ò bá gbọ́ kò lè mọ̀, bẹ́yìn bá ti wá mọ̀ òun ni ẹ máa tẹ̀lé, torí òun lè lànà tánàbí wa Muhammad fi kalẹ̀ fún wa. Yẹn lálàyé ọ̀rọ̀ ní ohun tó ṣẹlẹ̀ láàrin anabi àti sàábẹ̀ rẹ̀ Sa'ad bun Abi Waqqas bun Abi Waqqas. Àdìsí tí Sa'ad bun Abi Waqqas yìí, bẹ́ẹ̀ wọnú Sahih Imam Bukhari ẹ̀rí, bẹ́ẹ̀ wọnú Sahih Imam Muslim ẹ̀rí. Sa'ad bun Abi Waqqas òun ló ní ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ló sì gba àdìsí yìí wá. Ó ní oúnjẹ Ọlọ́run anabi wa Muhammad ya'uduni wa ana maridu bi Makkah, ara mi ò yá, mo wà ní Makkah, anabi sì máa ṣàbẹ̀wò mi. Lára súnà anabi wa Muhammad tẹ́yìn ń pàtì kan nìyẹn. Ọ̀gá bàbá ìmáàmù, ẹ ti lọ wo dàdá nìtara rẹ̀ ò yá, kò dájú, ẹ pè ní fóònù kò dájú, àfààní Ọlọ́run. Anabi wa Muhammad ńlọ Saad bun Abi Waqqas ńgbà tára rẹ̀ ò yá, Saad wà nílùú Mẹ́kà. Saad wa ní mo sọ báyìí fún anabi wa Muhammad pé líìmáàl rẹ̀ òun ṣe Ọlọ́run, ó wà lọ́dọ̀ mi. Sàbí tí ń sọ jáde pé mo ní owó lọ́wọ́, kò dàbí èyí tẹ̀yìn ń sọ o, torí kò fi ṣe fáàrí, kò fi jọra rẹ̀ lójú, kárí mi kọ́, mo fẹ́ kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ẹni tá a fi iṣẹ́ fi rán. Ó ní owó wà lọ́wọ́ mi. Wọ́n ní ó sì bí máàlì kullahu, mo fẹ́ ṣe nà sí à ń pé gbogbo owó mi kí wọ́n fi ṣiṣẹ́ Ọlọ́run, mo fi lẹ̀ lórí ìlànà Ọlọ́run. Lórí ìlànà Ọlọ́run yìí, Ànábì kọ̀ fún. Ó ní nítorí inú ẹgbàá wà mí, ọmọbìnrin kan ni mo ní, ìnújùbẹ́ owó yìí ti pọ̀ ju ohun tóun nìkan yóò jogún lọ. Ànábì ní là kúltù fashatr, ó ní mo ti gbọ́, kí wọ́n á pín sí méjì ńkọ́, kí n fọ̀kànlẹ̀ ọmọbìnrin èyí tó kù kí wọ́n fi máa ṣiṣẹ́ Ọlọ́run. Ànábì kọ̀. Kúltù fathuluth, Ànábì á ní ìdá kan ìdá mẹ́ta ńkọ́, ẹ̀ ń pé ìdá kan ìdá mẹ́ta. Ànábì ní wàthuluth athuluth wàthuluth kathir, ìdá kan ìdá mẹ́ta ìyẹn náà pọ̀ o. Ànábì wa ń bọ̀rọ̀ rẹ̀ lọ, yẹn ni pé Ànábì ò kọ̀ yẹn fún, àmọ́ níbi jẹ́ kọ́ mọ̀ ní pé ó pọ̀. Níbẹ̀ yẹn làwọn olùmọ̀ ní bẹ́ẹ̀ bá fẹ́ sàsọ́lẹ̀ gbọ́dọ̀ ju ẹ̀ńtì ẹ̀ lọ, ìdá kan ìdá mẹ́ta. Bó fẹ́ sàsọ́lẹ̀ fẹ́ni tó fẹ́ jogún náà ni, kò gbọ́dọ̀ ju yẹn lọ. Ẹlòmíì faramọ́ nínú àwọn olùmọ̀, àmọ́ Ànábì ò tí wàá dárọ̀ rẹ̀ dúró ń bẹ̀. Ànábì ní antada warathataka agniya khairu min antada'ahum alatan yatakaffafuna an-nas fi aydihim wa ma anfaqta fahuwa laka sadaqa hatta luqmata tarfa'uha fi fiyyi mar'atik wa la'alla Allaha yarfa'uka yantafi'u bika an-nas wa yudarru bika akharun. Sallallahu alayhi wa sallam. Ànábì ní wá gbọ́ rẹ̀ Saad, kó fàwọn ará ilé rẹ̀ ńlẹ̀ pẹ̀lú ọrọ̀ olóore fún ọ ju kó fi wọ́n lẹ̀ láláì ní lọ, kí a máa lọ ṣe bára kan máa tọrọ lọ́dọ̀ àwọn ènìyàn, àwọn lọ gba àbùkù tó wà nù bára. Gbogbo tó o bá ṣe fáwọn ará ilé rẹ̀, owó tó o bá ná fún wọn, èyí pé ọkàn ń ná lásán, pé a kàn ń tọ́jú yín náà lásán ni, ẹ̀yin ẹ̀ wúlò, ẹ̀yin ìyàwó yìí, ẹ̀yin rárá o, àmọ́ kọ́ kalẹ̀ fún pòun ṣe sàrà. Kọ́dà oúnjẹ tó gbé ńlẹ̀ tó gbé síyàwó rẹ lẹ́nu, á kọ́ kalẹ̀ fún pòun ṣe sàrà. Ìwọ ló dáwọ́ oúnjẹ, onígbàládà sàrà, ẹ̀tọ́ àjọ wà báyà jọ ń jẹun ni, o tó ń mú oúnjẹ báyìí tó ń nù lóúnjẹ, á tún kọ fún ọ ń pé dáadáa Ló ń ṣe sàrà ló ń ṣe. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ohun tí mo fẹ́ lò nínú àdìsí yìí ní kọ́yákọ́yá ni pé wàsíyà ó dáa kẹ́yàn ṣe, kì í ṣe kó fi pógún. A ṣe tẹ̀sítámọ̀ kalẹ̀. Bó bá jẹ́ pé ẹni tógún tọ́ sí, wọ́n tún fẹ́ pín nǹkan, fẹ́ tà sọ́lẹ̀ kalẹ̀, tí mo bá kú o lágbájá báyìí, ẹ mú nǹkan báyìí fún, torí ìyá rẹ̀ ló bá mi ṣiṣẹ́, ìyá náà sì ti kú. Ní ìtajì tí mo ní, ìtajì méjì yẹn, ẹgbẹ́ kan fún. Èèwọ̀ ni. Òun lànà bí kò fún Sa'd bùnà Abi Waqqas, kọ́lọ̀ kó yọnu sí àti gbogbo àwọn sàbẹ̀. Àdìs tí ọkàn, gẹ́gẹ́ bí mo ti sọ sẹ́yìn yìí pé lára àwọn wàsíyà léyìí tí ànábì ṣe kó mọ ẹjẹ́ kọfí mi àtẹ̀yìn náà, ó ṣe fún àwọn kàtẹ́górì inú àwọn ẹnìkan, ó sì ṣe lórí àwọn ìjọsìn míì ká lè mọ pàtàkì ẹ̀. Ẹ̀rí ti dúkìá òun lára èyí tá a sọ kọjá yẹn. Àdìs tọ́kàn nísìn, àdìs Anas bin Malik náà ni, nígbà tí ànábì tí ń pò káàkú àti sọtẹ́lẹ̀ ń pé òun tá ń pè ní tẹ̀sítámọ̀, òun tẹ̀yìn ṣe nítorí tí kú bá lọ dé lójijì, àbára náà ti gbóni, ó ti ń rí fìrífìrí gbé tára dé yìí, ẹ́ àìtú kò ní 70 ọdún ká tó padà sí 50 ọdún o, ó fẹ́ mọ́ ilé fikún ní o, mọ́jà fara àmọ́ mọ́jà ó pẹ́ mọ́fò ní dọ́là. Ẹ̀yàn mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, àdìs Anas tí a fẹ́ ká yìí, àwọn Sunan Ibn Majah ẹ̀rì níbẹ̀. Anas ibn Malik oní kanat ammatu wasiyati rasulillahi sallallahu alayhi wa sallam hina hadratuhu alwafa wa huwa yugargiru bi nafsihi. Ó ní òun ṣe Ọlọ́run ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ àsọlẹ̀ tó pọ̀ nígbà tí ikú dé, ànábì ń pò kákú. Àmọ́ lára àwọn ẹ̀ṣà tánàbí sọ tó ń tún sọ nínú àwọn àsọlẹ̀ yìí, òun náà ni as-salah wa ma malakat aymanukum, irun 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 àtàwọn ọmọ ọ̀dọ́ yín, àtàwọn ẹrú tó wà pẹ̀lú yín, àtàwọn tẹ́ gbà tẹ́ ń tọ́. Ẹ̀yin ọmọ ìyá, irun tẹ́yìn sọ dàdàkúdà lónìí, mímọ́ ni irun fún rẹ̀, ẹ̀ṣà ni nínú ìjọsìn. Ànábì ń lọ, kò lẹ́yìn tí mo sọ fún yín inú irun ó ti tó. Ànábì tó ń rán yín létí pé òun ni ohun tó sọ ẹ̀yin pọ̀ lọ́lọ́run ọba pọ̀pọ̀, tẹ́ ẹ bá ja Ọlọ́run lẹ́ja, ẹ sì já àgbésí ayé ra yín, ẹ jẹ́ sí yín, ẹ jẹ́ àlìjánnà yín, kódà ẹ jẹ́ ìjà mùsùlùmí yín. Sẹ́ra àwọn ọmọ ọ̀dọ̀ tó wà pẹ̀lú yín yẹn tẹ́ ń fojú wọn fi gbolẹ̀, Ọlọ́run lábòójútó lérí wọn o. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn àsọ́lẹ̀ kẹyìn yẹn kọ́ lànàbí ò bá sọ. Àmọ́ ànábì àsọ́lá wa ma malakat aymanukum, àtàwọn ẹrú àtàwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n wà pẹ̀lú yín, ẹ má jẹ́ bálejò bá ti dé ó ti dá wọn mọ̀ lọ́tọ̀, torí pé nígbà táwọn ọmọ tí yín jókòó tí wọ́n ń wo tẹlifíṣàn, ọ̀tọ̀ ni wọ́n wà. Nígbà táwọn ọmọ tí yín ń jẹran, àwọn ń jọbẹ̀ tí ò lẹ́ja, àwọn ń mu gàrí. Ẹ ṣọ́ra yín. Lára àwọn àsọlẹ̀ tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tánàbí sọ̀kalẹ̀ nínú ìjọsìn òun nìyẹn, bí ọba tí wàá ń fi irun ṣeré, tí ọ̀nà ẹsẹ̀ rẹ̀ ò sì dínà ńjọ́ kan lọ́nà umra, lọ́nà hajj, ìyẹn kọ́lọ́gàn èyí tọkàn ló fi ń lẹ̀ yìí, òun lèyí tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó múra tó tẹnu mọ́. Bẹ́ẹ̀ wọ́n ti wá ń ṣe fẹ̀ẹ́ fẹ̀ẹ́ pẹ̀lú àwọn ọmọ yín káàkiri, ó dà ká tọ́jú ọmọ, lámójútó wọn. Àwọn ọmọ ọ̀dọ́ yín wọ́n fojú wọn rí kísà, wọ́n fojú wọn ráre. Ẹ má jẹ́ kí wọ́n mọ dá bàbá àwọn mọ̀, ìyá àwọn mọ̀ látọ̀dọ̀ yín. Èyí náà ó wà nù wàsíyà tó dáa léyìí tẹ́ ẹ̀ gbọ́dọ̀ mọ̀mọ́ ṣe. Ẹ mọ̀ lákèsí ẹ̀. Ẹ̀rí àdìs tí ó tẹ̀lé gẹ́gẹ́ bí a ti wí, Ìpele àwọn ẹnìkan, Ànábì náà sàsọ́lẹ̀ nípa wọn. A ti sọ ti ọmọ ọ̀dọ̀, wàá tún gbọ́ yìí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nínú àdìsí kan tí Abdullahi ibn Umar tóun náà gbà wá. Bẹ́ẹ̀ báwo ní Sahih Bukhari ẹ̀rí, bẹ́ẹ̀ wọnú Sahih Muslim ẹ̀rí. Abdullahi ibn Umar kọ́lọ́n kò yọnu sáwọn méjèèjì. Ó ní oúnjẹ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ma zala Jibirilu yusini biljar hatta zanantu annahu sayuwarrithu. Ó ní Malaika Jibril kò fi mí lẹ̀ nígbà kan láti máa sàsọ́lẹ̀ nípa aládùúgbò, aládùúgbò, aládùúgbò fún mi, alábàágbé, alábàágbé, àwọn alábàágbé, kò mẹ́nu kò nígbà kan títí mo ti wá rò nígbà kan pé àà annahu sayuwarrithu, àbí yóò àkà mẹ́ni tí yóò pín ogún fún yẹn, pé yóò kà mẹ́ni tí ogún ọkàn nínú ogún ẹni tí aládùúgbò bí ò bá ti jẹ́ bí tí ò jẹ́ ẹbí kò sí nǹkan kan. Àwọn àti pé ká tó sọ aládùúgbò, alábàágbé o, alábàágbé o, lànàbí náà fi ń sọ fẹ́mi àti rẹ báwọn tá a jọ wà pẹ̀lú wọn, ẹ ṣe dáadáa fún wọn, ẹ ṣe dáadáa fún wọn, ẹrù tí wọ́n mọ́ tí, ẹrù tí wọ́n mọ́ tí. Nígbà yẹn lẹ́tẹ̀tẹ̀ mú àsọ́lẹ̀ èyí tọ́lọ́hún fi rán Jibril, tí Jibril jíjẹ́ rẹ̀ fànàbì, ànábì tí wọ́n ń jíjẹ́ fún Jibril wà mẹ́nu kó wà ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jibril kì í dá jíjẹ́ kan wá jẹ́ o, ìbá ṣe pé ọ̀yá lọ sọ fún, ọ̀yá lọ sọ fún, ọ̀yá lọ sọ fún. Jibril sì ń sọ fún ànábì, bánábì báyìí sí gbọ́, ànábì ò fi tipa rẹ̀, ànábì ń tún sọ ló fi kan mí, ló fi kàn wọ́n náà títí fi dòní. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára àwọn ọ̀ràn, ẹ máa wo bá a ti ń tó o, òbí tá a ti gbé o, àwọn òbí tá a jalè rẹ̀ sí o, wọ́n ti dìde farabalẹ̀ kó gbọ́ ìtókù nínú bá wàsíyà tẹ̀sítámọ̀ tó yẹ kéèyàn ṣe kalẹ̀, téèyàn kọ́ kalẹ̀ kíkó tó dé. Ṣékú tó dé ni wọ́n wí, ṣékú náà fẹ́ dé nísìnyí, ẹ ó lè dé nísìnyí, ẹ̀mí tó wà lára rẹ̀ yìí ṣe tiẹ̀, gbogbo àlẹ́ni tó ní lè gba ẹ̀mí ẹ̀. Èyí tó kàn àdìsí Abu Hurairah ni, báwọn Sahih Bukhari ó rí. Ànábì ní man kana yu'minu billahi wal yawmil akhir fala yu'dhi jara. Ẹni bá nígbàgbọ́ òdodo sàn sí Ọlọ́run àti ìjọ kẹyìn, tó mọ̀ pé ìjọ kẹyìn ń bẹ, kó má ṣe ṣùtá fún alábàágbé rẹ̀. Èyí ni ti kọ́ nínú wàsíyà, wàsíyà yẹn kọ́ mo fẹ́ lòónú àdìsí yìí. Bàtà mi sọ yẹn bí jẹ́ ó ní wastawsu bin nisa'i khayra. Ẹ máa sọ àsọ́lẹ̀ kalẹ̀ fúnra yín, ẹ sọ fọ́mọ, ẹ sọ fúnyàwó, ẹ sọ fẹ́gbọ́n, ẹ sọ fábúrò, ẹ sọ fáládùúgbò, ẹ sọ fọ́rẹ́. Obìnrin o, á ṣe dáadáa pẹ̀lú wọn ni. Ìyàwó, kí wọ́n sọ gbogbo obìnrin kí a sọ pé lóòótọ́ àti mọ̀ ká ti dáadáa fún ìyá tẹ́lẹ̀, rárá, ìyàwó á ṣe dáadáa pẹ̀lú wọn ni. Nítorí pé khuliqna min dil'in, inú egun fún àì láti dá wọn, èyí tó sì wọ́jú, èyí tó wọ́jú la múnú ẹ̀ la fi dá obìnrin. Tó o bá ní àà mo ń sọ nǹkan náà fún kò gbọ́, mo fún ọ lóṣù kan màá sín ọ pé ẹni wọ́n fẹ́ ṣe kò ní sí, torí bí tá a ti da ibi tí ò sí ni kàsártà ó jẹ egun yìí. Bó o bá ní rárá o, ẹ̀yìn taraktahu lam yazal a'waj, tó bá fi ń lẹ̀, mo ń sọ fún kò gbọ́, kó gbé bẹ́ẹ̀, ìwọ náà ni ó wà. Fasawsu bin nisa'i khayra. Ànábì tó fi ọ̀rọ̀ kan náà fi parí ọ̀rọ̀ yìí, ẹ máa bára yín ṣe wàsíyà, máa ṣe wàsíyà fúnra yín lórí ìmáa ṣe dáadáa fún obìnrin. Ẹ lè rí ohun tí ò dọ́gba lọ́dọ̀ wọn tó ní yóò ní dùn. Ìyẹn kọ́ ni pé kẹ́ ẹ dẹ̀yìn kọ́ wọ́n, kẹ́ ẹ fi wọ́n fi kọ́, kẹ́ ẹ pa wọ́n tì, kẹ́ ẹ mọ ẹni wọ́n lára. Ọlọ́run lámójútó lórí wọn o. Wàsíyà yẹn, ìyẹn ló yẹ kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ máa kọ́ kalẹ̀ fáwọn ọmọ. Wọ́n jẹun táwọn ọmọ yín ń fìyàwó obìnrin ṣe, àwọn ìyàwó wọn ṣe lónìí, lẹ́yìn adákẹ́ máa wọ́n ní pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ rí, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o.
Ẹ máa sọ dáadáa fúnra yín lórí ìmọ̀ láàánú obìnrin, ìmọ̀ fojú àánú fi wò wọ́n. Èyí ni jẹ́ ọ̀kan látara àsọ́lẹ̀ Ànábì wa Muhammad fún àwọn kàtẹ́górí àwọn ìran kan nínú àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí a ti wí níbẹ̀rẹ̀ pé àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mi wà tó ṣe pé ànábì dojú rẹ̀ kọ̀ọ̀kan nínú àwọn sàábì ẹ̀ ni wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ jaburata. Èyí tí sàábì tí mo fẹ́ mú wáyìí, bóyá èyí sábà gbórúkọ sàábì yìí, ìyẹn ló jẹ́ àǹfààní kí wọ́n jẹ́ Ali nìkan lẹ́ ń gbọ́, Usman nìkan lẹ́ ń gbọ́, Abdullahi nìkan lẹ́ ń gbọ́, Mu'adh bin Jabal nìkan lẹ́ ń gbọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó láǹfààní. Ẹlẹ́kejì, ohun tánàbí sàsọ́ọ̀lẹ̀ rẹ̀ fún ẹ lè mọ́ tí ì mọ̀, mo fẹ́ jẹ́ kẹ́yìn náà mọ̀, torí náà kàlí nànàbì fún yẹn pé àdúrà nànàbì fún pé kọ́ máa ṣe. Shaddad ibn Aus lórúkọ sàbí ọ̀hún, òun náà ló gbà àdìsí yìí wá. Bàbá wọn Al-Mu'jam al-Kabir li-Tabarani ẹ̀rọ àdìsí yìí mẹ́. Sàbí yìí Shaddad ibn Aus kọ́lọ́n kó yọnu sí, ó ní qala li Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní òṣìṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad ó sọ báyìí fún mi gẹ́gẹ́ bí àsọlẹ̀. Ó ní ya Shaddad ibn Aus, ya Shaddad ibn Aus, mo pèrè Shaddad ọmọ Aus, zara'aita an-nasa qad iktanazu dhahaba wal-fidda fakniz haulahi al-kalimat. Jẹ́ tí o gbọ́ ìrẹ́ Shaddad, tó bá rọ àwọn ènìyàn lọ́tún lósì, lílọ wọn bíbọ̀ wọn, owó ni wọ́n ń kó jọ, owó góòlù àbówó fàdákà yẹn pé owó báyà bó bá wọ̀ pé ní sẹ́fà, bó wọ̀ pé ní dọ́là, bó wọ̀ pé ní pounds làwọn ń kó jọ káàkiri, bó wọ̀ pé ní euro, pẹpẹ ọ̀rọ̀ yẹn làwọn ń sáré lẹ́yìn ẹ̀. Jẹ́ ń sọ àwọn gbólóhùn kan fún wọn kó mọ jẹ́ pẹpẹ ọ̀rọ̀ tí ó mọ pọ́n wọ́n lójú, tó mọ tó ọ̀ múra sí. Ànábì sọ yìí pé Allahumma, pẹpẹ ọ̀rọ̀ tí mo fẹ́ fún ọ rẹ Shaddad ibn Aus, mọ̀ sọ ní gbogbo wa yìí pé Allahumma inni as'aluka thabata fil amr wal azimata ala rushd wa as'aluka shukra ni'matik wa husna ibadatik wa as'aluka qalban salima wa lisanan sadiqa wa as'aluka min khayri ma ta'lam wa a'udhu bika min sharri ma ta'lam wa astaghfiruka lima ta'lam wa anta allamul ghuyub. Àdúrà náà nìyẹn, màá tó kà kó o tó gbọ́. Allahumma inni as'aluka thabata fil amr wal azimata ala rushd wa as'aluka shukra ni'matik wa husna ibadatik wa as'aluka qalban salima wa lisanan sadiqa wa as'aluka min khayri ma ta'lam wa a'udhu bika min sharri ma ta'lam wa astaghfiruka lima ta'lam wa anta allamul ghuyub. Gbólóhùn yìí, gbólóhùn tó ṣe pàtàkì ni. Anábì ni máa sọ fún Ọlọ́run rẹ̀ Shaddad ibn Aus pé ọba mi ò, mo tọrọ pé kẹsẹ̀ mi ò rinlẹ̀ gidi lórí ìlànà òdodo tí mo wà yìí. Mo jẹ́ kí kankan bó ti kí fìtínà ayé sọ̀rọ̀ ẹ̀dá kó ayọ̀ mi kò lè rí ẹ̀. Wal azimata ala rushd, gbogbo àdìọ́kàn mi kó so papọ̀ mọ́ ọ̀nà mọ̀ tó fi mọ̀ mí. Gbogbo ohun tí mo lè máa ṣe, jẹ́ kí ọ̀nà mọ̀ rẹ ó máa wà pẹ̀lú mi níbẹ̀, rẹ ọba dẹ́dà. Ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, kí n máa dúpẹ́ lórí ohun tó ń ṣe fún mi lóore, kí sì lè máa jọ́sìn fún ọ bó ṣe tọ́ àti bó ti yẹ. Ẹlẹ́karùn-ún nìyẹn. Mo sì tọrọ ọkàn tó mọ́, dọ̀tí inú ọkàn tí mo ń jẹ́ kẹ́hìn mọ́ ìṣiṣẹ́ wàjẹ́ ọ̀ràn ọ̀ràn gbà yóò sọ yẹn ńgbà míì tẹ́lẹ̀ tí ó mẹ̀sìn. Mo tọrọ kọkàn mi kọ́ mọ́, àbí kí bínú tí ò sí kan kí mo pẹ̀gàn àwọn ènìyàn kárí mi àárẹ̀ ọkàn yẹn, Ọlọ́run mo tọrọ lémi jìnnà sí.
Wa lisanan sadiqa, tọkàn bá mọ́, yẹ ká hàn mi ó já hàn tí ó mọ̀ sòdodo. As'aluka min khayri ma ta'lam, Ọlọ́run èyí tó mọ̀ lóore tó jóore fún mi, mo tọrọ rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Bákan náà èyí tó jáburú tó mọ̀, mo fi ọ́ fi wáṣọ rí nípa ẹ̀, okú tí ń ṣe èrè Ọlọ́run, má fi mí lẹ̀ fàbùrú. Wa astaghfiruka lima ta'lam, wọ́n á tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀ níbi èyí tó mọ̀ níbi tí mò ń ṣe tí ò da, pamọ́ sí ọ. Wa anta allamul ghuyub, ó dá mi lójú pé ẹni mọ̀mọ̀ kọ̀kọ̀, ìkọ̀kọ̀ sí kọ̀kọ̀, ìkọ̀kọ̀ pàápàá tó nílẹ̀ gidi, ìrì ọba adẹ́dà ni, kò sí ohun tó pamọ́ sí ọ. Lára wàsíyà tí ànábì ṣe fún ọ̀kan nínú àwọn sàábì rẹ̀ nìyẹn tí ń jẹ́ Shaddad ibn Aus. Oríṣiríṣi ló ṣe fáwọn sàábì. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí náà, kó náà má dúrà yẹn mọ́ àdúrà tí ọmọ ṣe lójoojúmọ́. Ọba aláàánú mọ́ṣá ìgbàdúrà èmi kò gbà tìyín náà. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, ẹ̀rí èyí tó tún kàn nínú àsọ́lẹ̀ tí mo fẹ́ rán ara wa létí ẹ̀ nínú ìjókòó yìí, òun ni èyí tí Abu Dharr al-Ghifari tó gbà wá, tí jẹ́ wàsíà tánàbí ṣe fún. Ànábì ṣe wàsíà fún un náà lọ́tọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní awsani khalili sallallahu alayhi wa sallam bi khisalin min al-khair. Ó ní oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad ó sọ, ó ní olólùfẹ́ mi khalili, olólùfẹ́ mi ayò mi, ìyẹn oníṣẹ́ Ọlọ́run, ó sọ àwọn àsọ́lẹ̀ dáradára kan fún mi. Lára àsọ́lẹ̀ yìí, bí an la anzura ila man huwa fawqi wa an anzura ila man huwa duni. Ó ní àsọ́lẹ̀ yìí méje ni. Ó ní Ànábì sọ àsọ́lẹ̀ kalẹ̀ fún mi pé gbogbo àti mo bá ti wà láyé o, kí n má wo ẹni tó jù mí lọ, ẹni tí ò tó mi òun ni kí n má wò, kí n má wo ẹni tó jù mí lọ, ẹni tí ò tó mi ni kí n má wò. Kí ni mo wí? Mo wo ẹni tó jù ọ́ lọ inú afẹ́ ayé. Àjọ kàwé ni, ó ti kọ́lé, ó ti ní mọ́tò, àjọ bẹ̀rẹ̀ òwò yìí ni, tèmi ò ní lọ síwájú. Mọ́ wo ẹni tí àjọ kàwé tí ò jálẹ̀ ìwé tiẹ̀, òun náà sáà wà ń bẹ̀. Ẹni tó jálẹ̀ tiẹ̀ náà ó gbàwé ẹ̀rí kọ́dà tó ju tiẹ̀ lọ, kò rí bákan ṣe kan, òun ni kó ọmọ wò. Àmọ́ mo padà sórí èyí, mo dúró ń bẹ̀ nítorí pé níbi orí ayé ni o, níbi ẹ̀sìn àwọn ẹni tó jù wá lọ ni o. Ilé yìí kágbàwẹ̀ àtìní àti ìjọ àlàmísì kò ní lára, tó ń jiyàn náfìlà lóru, tó ń ka Quran, èmi náà ń gbìyànjú. Ìyẹn ló owó tó yẹ ká jẹ níbi iṣẹ́ rere. Ẹ má jẹ́ kọ́rọ̀ náà ó dàrú. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́kejì inú wàsíyà yìí tánàbí ṣe fún Abu Dharr al-Ghifari, ó ní awsani bi hubbil masakin. Ànábì ó sàsọ́yẹ̀ fún mi pé kí n nífẹ̀ẹ́ sáwọn aláìní, wàdùnú minhum, kí n sùsúmọ́ wọn, kí n má jìnnà sí wọn. Wọ́n jẹ́ pé àwọn olówó ní ọmọ ṣọ̀rẹ́ olówó, olòṣì ó ṣọ̀rẹ́ olòṣì, rárá, kí n máa súnmọ́ wọn, kí n máa lò wọ́n. Ẹlẹ́kẹta, wà awsani an asla rahimi, ó sàsọ́lẹ̀ kalẹ̀ fún mi pé kí n máa sopọ̀ ẹbí mi papọ̀. Wàyín adbarat, tó tiẹ̀ jẹ́ pé mò ń fà wọ́n, àwọn ń já mi, mò ń fà wọ́n, àwọn ń já mi, Kẹ́mi mọ́ ọ̀la pé wọ́n ń já mi yẹn, Kẹ́mi náà ò já wọn, Kẹ́mi máa fà wọ́n. Ẹlẹ́kẹ̀rin, ọ̀sọ́ ni alla akhafa fillahi lawmata la'im. Ó sàsọ́lẹ̀ kalẹ̀ fún mi pé tó bá ti jórí òdodo ni mo wà nínú tọ́lọ́hún fẹ́ ni mo sì ń ṣe, gbogbo ẹni bá fi mí ṣe yẹ̀yẹ́ kí n mọ́ wò títí wọn, kí n mọ́ bẹ̀rù wọn. Ẹ̀dá yìí jẹ̀rí ẹ̀dá, ìbẹ̀rù Ọlọ́run yẹn tó wà lọ́kàn mi ni kí n máa lò, kí n má wo rétroviseur, kí n má wẹ̀yìn. Wọ́n máa bú mi, wọ́n fi mí ṣe yẹ̀yẹ́, kí àní tiẹ̀ náà, òun nìkan ni súnà náà ni tó fẹ́ gbé mi wá ni. Rárá, tí wọ́n bá ti rí pé òdodo ló wà, yẹ kí n máa bú ọ, mọ́ bẹ̀rù yìí bú wọn.
Awsani an aqula al-haqqa wa in kana murra. Ẹlẹ́kẹ̀fà, ó sàsọ́lẹ̀ kalẹ̀ fún mi pé kí n máa sòdodo bódodo bá tiẹ̀ kóró, kí n máa sọ tó òdodo lòdodo máa jẹ́. Ẹlẹ́keje, wa awsani an ukthira min qawli la hawla wa la quwwata illa billah. Ó sọ àsọ́lẹ̀ kalẹ̀ fún mi pé kí n máa sọ gbólóhùn la hawla wa la quwwata illa billah, kí n máa sọ lọ́pọ̀lọpọ̀ gbà, nítorí pé fa innaha kanzun min kunuzil janna, pẹpẹ ọ̀rọ̀ kan nínú àwọn pẹpẹ ọ̀rọ̀ nínú aljanna, gbólóhùn la hawla wala quwwata illa billah, gbólóhùn yẹn gbòǹgbò ni ìní wà nù àsọlẹ̀ tó dáa kẹ́yìn náà máa sọ fáwọn ọmọ, fáwọn ìyàwó, fáwọn ọ̀rẹ́, fáwọn ará tó wà pẹ̀lú yín, torí ànábì dídí pé ànábì dídí sọ àsọlẹ̀ yìí fún Abu Dharr al-Ghifari ni. Lára àsọlẹ̀ tánàbí ṣa àwọn sàábíà náà lẹ́ṣà, Abu Hurairah ó tẹ́ bàbá ọ̀nà àdìs òun náà lásọ̀lẹ̀ tánàbí sọ fún. Alhamdulillah, ìyẹn àárín yẹn lára àwọn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mọ́ àdìs yẹn wọ́n sì ń tẹ̀lé, wọ́n sì ń lò. Èmi náà fẹ́ bẹ́ẹ̀, kémi náà máa lò ó. Bí wọn náà bá fẹ́ bẹ́ẹ̀ mọ́jà fara. Àmọ́ kí làdìsí ọ̀hún? Abu Hurairah náà ló gba àdìsí yìí wá. Àyí tí mo kà lẹ́ẹ̀kan yẹn ti Abu Dharr al-Ghifari, ẹwọ́nú Sahih Ibn Hibban ẹ̀rín yẹn níbẹ̀. Ti Abu Hurairah yìí ẹwọ́nú Sahih Bukhari àti Muslim ẹ̀rín yẹn níbẹ̀. Abu Hurairah kọ́lọ̀hún kí ó yọnu sí, ó ní awsani khalili, ó ní ayò mi, ẹ̀rí gbogbo wọn ni wọ́n mọ ìyá nábì, wọ́n ń pa nábì mọ́ra. Ayò mi, olólùfẹ́ mi tí mo nífẹ̀ẹ́ sí jù, ó sàsọ́lẹ̀ mẹ́ta kan fún mi. Tó bẹ́ẹ̀ yín bẹ́ẹ̀ sì gbọ́ rí, torí mo láwọn èèyàn ti gbọ́, wọ́n ti ń lò, èmi rí láwùjọ tí mo wà ní báwọn èèyàn máa dì sí wọ́n ti ń lò. Tó bẹ́ẹ̀ yín ẹ̀ bá ti gbọ́ rí, kò burú, kò sọ yín dẹ̀yìn burúkú, kò ní kò sọ yín kò ní kódà kò lẹ́wọ̀ náà. Ìmọ̀ ní ẹ̀sìn Islam jọ́ tẹ̀yìn bá ti mọ̀ kó ti gbámú kó sì máa lò. Ó ní ayò mi, ọ̀rẹ́ mi jùlọ, ó sàsọ́lẹ̀ mẹ́ta kan fún mi. La ada'uhunna hatta amut. Ó ní mi ò ní fi ń lẹ̀ láyé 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 tí kò fi dé. Sawmi thalathati ayyam min kulli shahr, kí n máa gbàwẹ̀ mẹ́ta mẹ́ta nínú gbogbo oṣù. Oṣù òkè kan ò gbọ́dọ̀ lé, àfi kí n gbìyànjú kí n gbàwẹ̀ mẹ́ta níbẹ̀. Àdìsí ká tó kó mẹ́ mọ́jọ́ ó dàrú. Òun náà àdìsí ti ń tọ́ka pé dandan kọ́ ni mẹ́ta tó fẹ́ gbà nú oṣù kó jẹ́ 13, 14, 15. O lè gbà níbẹ̀rẹ̀ oṣù, o lè gbà níparí oṣù. Ànábì wá ṣẹ̀ṣà àdìsí míì lànàbì ti sọ 13, 14, 15 tí wọ́n ń pè ní ayyamul bid, àwọn ọjọ́ funfun. Ẹ̀rí yẹn pé o ara ìgbà tó bá ń gbà láwọn ìjọ yẹn ó sì dáa, àmọ́ dandan kọ́ ní kó jẹjẹ yẹn ní kó ọmọ tó ń gbé wàdíjọ́ yẹn ti bọ́ fún ẹ nísìnyí, ó ti bọ́ nìyẹn rárá, o tún lè gbà láwọn ọjọ́ míì. Kódà o lè gbà níjọ́ míì kíjọ Jímọ̀ owó wọnú ẹ̀ kò ní láì fi kàn tí ó yẹ pé mẹ́tẹ̀ẹ̀ta náà ló fẹ́ gbà. Ìyẹn ni àkọ́kọ́ àsọ́ọ́lẹ̀ tí Abu Hurairah ní ànábì sọ fún àsọ́ọ́lẹ̀ mẹ́ta náà yẹn làkọ́kọ́, ó sì lóun ò ní fi lẹ̀ láíláíláí hatta amut, títí tí ń fi kú. Ẹlẹ́kejì, wa salati duha, kí sì máa yan náfìlà duha, kí n máa yan náfìlà duha. Ó kéré náà ní méjì, bó o lè yan mẹ́rin, bó o yan mẹ́fà, bó o yan mẹ́jọ, kò ní láì fi kan bó bá yan jù bẹ́ẹ̀ lọ. Yan náfìlà duha. Náfìlà yìí náfìlà yálẹ̀ ta ni bàbá wo lọ́dọ̀ wa ní bí náà láti bí aago 7, 8, 9 ti lọ títí dé aago 12, torí àyílà aago kan kù díẹ̀ ni lákòókò tí a wà yìí ni mo ń sọ. Náà ẹlẹ́kẹ̀ẹ́ta, kí n sì máa yan, kí n máa kí wítírì kí n tó sùn. Abu Hurairah lòun ò ní filẹ̀. Hadith ti kẹ́yìn tí ń jẹ́ lára àsọ́lẹ̀ tí mo ní báyà ó lè pani lẹ́rìn díẹ̀, kọ́lọ́mù bá láàánú kí ó ṣàánú. Abu Hurairah ló gbà yín náà wá, ẹ̀rìn ẹnu Sahih Muslim. Arákùnrin kan kò ríra ẹ̀ lẹ́ni tó ṣe dáadáa rí, Ó wá sọ fún àwọn ọmọ rẹ̀ pé tí mo bá kú o, sọ fún ara rẹ̀, tí mo bá kú o, ẹ dáná sun mi kí n jóná pátápátá, kẹ́ wá pín eérú mi, kẹ́ pín sí méjì, ẹ jù kan sínú odò, ẹ wálẹ̀, kẹ́ ẹ jù kan sí, kẹ́ kó ìtókù sí. Pé tọ́lọ́mọba kádàrá yìí pé á pàdé, torí tí mo bá fi kú lórí bẹ́ẹ̀, ìyà tọ́lọ́run ó fi jẹ mí, ìyà tí ò ní fi jẹ nìkan, ìyà náà ti lágbára jù tó ní dáadáa kan ṣe. Pàtó yìí bàbá yìí kú, àwọn ọmọ ṣe ohun tó sọ, wọ́n dáná sun wúrúwúrú, wọ́n jù kan sínú odò, èyí tó kù wọ́n walẹ̀, wọ́n rí sí sábẹ́ ẹlẹ̀. Bó ti ń kú báyìí, Ọlọ́run sì pàṣẹ fúnlẹ̀, ọ̀yá gbogbo èyí tó wà nù tiẹ̀ kójọ, ibi tápá wà, ibi tẹ̀sẹ̀ wà, ọ̀yá odò kó tiẹ̀ náà jọ, ibi tápá wà, ibi tẹ̀sẹ̀ wà. Arákùnrin wa ń ríra níwájú Ọlọ́run. Ọlọ́run wa ń bí lọ́rọ̀ yìí pé lima fa'alta hadha, kí ló ti á tó ṣe báyìí, tó sọ̀rọ̀ àsọlẹ̀ báyìí? Ó ní yé Ọlọ́run, min khashyatika, mo fi ń bẹ̀rù rẹ ni, torí yà rẹ tó fi jẹ gbogbo agbọ́mọgbà, ìrọ̀rùn sì nímọ̀ nípa gbogbo ohun tí mo ṣe. Nígbà tó Ọlọ́run ó wí báyìí, Ọlọ́run ní mo forí jì ọ́, ọlá pé bẹ̀rù mi ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ìwọ ọmọ gbàrú àtànjẹ bẹ́ẹ̀ o. Ohun tí ó ṣe arákùnrin yìí, àyìnmọ́ ló ṣe ń o, kò fẹ́ fi dáràn nínú ìgbésí ayé ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá nínú Islam, ibi yìí náà ni àdàdúró gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe. Hajjatul Wada, hajj ìdágbére táwọn fi dágbére fún gbogbo ayé, àwọn ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ànábì fẹ́ pé Quran ká mú gẹ́gẹ́ bí òfin tá a fi ṣègbésí ayé wa. Èèwọ̀ ni kẹ́jẹ́ mùsùlùmí kó dà ńlẹ̀, ìwà ojú dúdú, ìwà kí Ìsìlámù tó dé kí mùsùlùmí fi ńlẹ̀, ká ṣe dáadáa fáwọn obìnrin, ká sì mọ́rò yìí pé bóyá ọlá ẹbí, ọlá owó, ọlá kankan la fi ń jẹ́ni ire lọ́dọ̀ Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run la fi jẹ́ni ire lọ́dọ̀ Ọlọ́run, la fi ń súnmọ́ Ọlọ́run. Ẹni ìkẹyìn ẹ̀ ni pé àdéhùn tó bá wà lọ́dọ̀ wa ká mọ̀ ṣíkà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn tí kótóbà Hajjatul Wada tí Ànábì fi dágbére fáyé, ohun tí ó kójọ ni. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ká ṣe tàṣítàmọ́ kalẹ̀ kí ní ohun tí ó bá wà òfin Islam ni ká má fi ṣeré, ká mọ̀ yìí pé bá a bá ṣe oríire ayé wa ń bẹ́ẹ̀, oríire àlùkìyámọ̀ wa sì ń bẹ́ẹ̀. Èyí tí aríwí lónìí, Ọlọ́run kí ó gbà sí dáadáa fún wa. Bá a bá ti gbọ́, alhamdulilayi, ó wá kó bá ti lò, bá a bá ti lò, kò dàbí ń pa gbọ́, lílù ẹ̀ náà ló jẹ́ pàtàkì. Atọ́rọ́ fáwọn tí wọ́n ná owó yìí, àwọn ọmọ bàbá wa Sefudeen Àríkọ́ṣe Super, Haji Abdulrazak, Haji Yakubu, Haji Musa, gbogbo yín padà àtọ́bìnrin inú yín, akínyín. Ọlọ́run tí ó ti fọ̀nàmọ́ yín lọ sí díẹ̀ yìí, ṣètánù ní yọ yín kò lórí rẹ̀ láíláí. Ó tẹ̀ ná tó owó gidi ní owó náà ò ní bàjẹ́ o, ewé ńlá yín ò ní padà rú wẹ́wẹ́. Àwọn ọmọ òjògbó èyí lọ́dọ̀ tìyín náà. Atọ́rọ́ fẹ́ni tí ń darí wa, Dr. wa Abdulrahim Shin baba, ó ti ń da, kò ní bàjẹ́. Ọlọ́run ti ń kọ́ yín mọ̀ ṣe àyè mọ̀ ṣe mọ́, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀ mọ́. Tó àkáwọn tẹkinísíyàn wa láwọn tí ń ṣiṣẹ́ yìí tẹ́ fi ń wò wá, tó fi mọ́, tó fi clear báyìí, iṣẹ́ gidi ni wọ́n ń ṣe, òṣìṣẹ́ ẹnikẹ́ni o. Ọba tí ń ti àwọn náà lẹ́yìn, Ọlọ́run mọ̀ dá wọn dá, mọ̀jọ̀ ó yíwọ́, mọ̀jọ̀ wọn ṣiṣẹ́ àkóbá. Ọlá àjíkẹ́rẹ́ ṣe Ọlọ́run, Ọlọ́run tí wọ́n lẹ́yìn báwọn náà tó ìgbésí ayé wọn. Gbogbo àwa táwọn wá bíi láwa àfà, láwa imam, láwa jẹ̀mọ́ náà, Ọlọ́run bí Ìsìlámù ó ti mọ́ lọ òkè náà là ń gbìyànjú ẹ̀. Ọlọ́run má jẹ́ Ìsìlámù ó wálẹ̀, Ìsìlámù ò sì ní wá wálẹ̀, Ìsìlámù bá ti wálẹ̀, ọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ tìyín náà má jẹ́ ó dojúrú. Ọlá àjíkẹ́rẹ́ ṣe rẹ̀. Atọ́rọ̀ fún ìlú wa Benin, má jẹ́ amúgúnú ìlú ìláíláí. Gbogbo ìgbìyànjú táwọn ìjọba ń ṣe kó lè dá, Ọlọ́run tí wọ́n lẹ́yìn lórí ẹ̀, ibi tí wọ́n kù sí bá wa tún wọn ṣe. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Allahumma habbib ilayna al-iman wa zayyinhu fi qulubina وكره إلينا الكفر والفسوق واجعلنا من الراشدين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل وسلم وبارك على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله.